الأمة وكشف الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. اللهم ألهمنا الصواب وجنبنا الأخطاء بفضلك وكرمك يا ذا الجلال والإكرام. اللهم آتنا الحكمة وفصل الخطاب، ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an al-Karim, Suratul A'raf. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ń fún wa nírò nípa kísà Ànábì Musa àti Fìràwọ̀n. Fìràwọ̀n pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn àjọ rẹ̀, àwọn ìjòyè rẹ̀. Ní ẹ̀kọ́ tó kọjá, nínú àwọn àyà tó ti kọjá ní àrígbé Ọlọ́run Ọba àlékè ọlá bó ṣe fi òdodo borí irọ́ èyí táwọn òpìdán tí a gbé wá, àti bí Fíráúnà bó ṣe ń dúnkookò má àwọn òpìdán wọ̀nyí tí a nígbàgbọ́ pẹ̀lú Ànábì Musa alayhi salatu wa salam, wípé òun ó gé lọ́wọ́, òun ó gé lẹ́sẹ̀ ń pàṣípàyọ. Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó mú ọkàn wọn rinlẹ̀ gbẹ́ngbẹ́ng, àwọn náà sì dúró wọn ò mí kan wípé dájúdájú ọ̀dọ̀ Ọlọ́run Ọba oníṣẹ́rí sí àwọn gbogbo ìdúnkookò àbírúyà yòówù tí Fíráúnà ọba fi jẹ àwọn nítorí kéré ni ìyà àtàyè sì lélẹ́yìn ni ọ̀rọ̀ àwọn lọ́rùn ju káwọn ọlọ́ọ̀jíyà lálùkìyámà lọ. Ní abala yìí, nínú àwọn aṣíwájú ẹ̀sìn, wọ́n jí ó yé wa pé àwọn ááyà wọ̀nyí tọ́lọ́run Ọba sọ̀kalẹ̀ nípa àwọn òpìdán yìí, tọ́lọ́run Ọba sì ń sọ pé àwọn òpìdán wọn ò lè jèrè láàyè yòówù bí tí wọ́n bá lọ, àti irú àṣẹ tọ́lọ́run Ọba tó pa Ànábì Musa alayhi salatu wa salam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ́sàlàyé nípa idán àti ọ̀nà wo ni idán yìí lọ́gbà múyàn. Ìta pè nídán yìí, òun tó wá yàtọ̀ sírú èyí tí àwọn tí ń lo ìṣújú tí wọ́n ń ṣe. Àlàyé ń bọ̀ lórí pàápàá kíni tá ń pè ní idán, àṣehèrò tá ń pè ní idán yìí, ká máa ṣàgùn síyàn, ká máa ṣàṣìyàn. Àwọn àṣàṣì yìí, kí ni ìpìlẹ̀ rẹ̀? Àwọn onídán náà, báwo ni idán wọn ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbódegbà èṣù tí wọ́n ti jọ múlẹ̀, àti bádàwó bá bẹ́dà látara wípé wọ́n ṣàṣì. Mọ̀hálù ṣáhìdù nìyẹn nínú tí àwọn ẹni ìṣáájú sọ wípé gbogbo àwọn àyà wọ̀nyí wọ́n ní táàfíì láti ba irú àṣàṣì nìjẹ́ kúrò lára èèyàn. Téèyàn bá ní imán tọ́ka àbọ́ka sínú omi, ó gbé mu, ó fi wẹ̀, àtàwọn àlàyé míì tó kún láìsí àlàáfíbọ̀ títí àwọn sogúndogójì nú ẹ̀. Eléyìí ó ní tásírù, ìyẹn ní pé ó ní ìlapa tó dáa téèyàn dẹ̀ lálàáfíà. Irú àṣàṣì yòówù lè jẹ́ tí wọ́n ṣàṣìyàn. Náà Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run tẹ̀síwájú, wa qala al-mala'u min qawmi Fir'aun.
أعوذ بالله من الشيطان الرجيم. وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض؟
ليفسدوا في الأرض ويذرك وآلهتك؟ قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم قاهرون.
Tọ́ yukhbiru ta'ala amma tamala'a alayhi Fir'aunu wa mala'uhu wa ma admaruhu li Musa wa qawmihi min al-adha wal-baghdha. Wa qala al-mala'u min qawmi Fir'aun. Àwọn àjòyè, àwọn abẹnugan, àwọn kàǹkàkàǹkà nínú àwọn àjọ Fíríáwọ́nà, àwọn abáàfin rẹ̀, wọ́n wà ń gba Fíríáwọ́nà, wọ́n ń gbà nímọ̀ràn. Àti rí, a sì ti gbọ́ ìtọ́sẹ̀lẹ̀ lójú agbo. Ibẹ̀ náà tí Fíríáwọ́nà ti ń dún kòókòó mọ́ wọn, ó lérò pé àwọn òpìdán yìí bóyá wọ́n ṣẹ́rí padà nígbà tó ti fìyà dẹ́rù bà wọ́n, wọn ò bá ṣẹ́rí padà. Wọ́n ní gbogbo ohun tí ó bá ṣe kó ṣe, apá rẹ̀ rọ́. Irú kí ló rí lù ayé? Àwọn àjòyè Fìràwọ́nà wọ́n wà fún un nímọ̀ràn ìpè àà ìrẹ́ Fìràwọ́nà, àtàdárù Musa wa qawmahu liyufsidu fil ardi, ṣé bó ṣe á fi Musa lẹ̀ náà nì àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n máa wá balẹ̀ jẹ́? Abẹ́ẹ̀rí wípé agbára tún ti bọ́ sọ́wọ́ tí a nù báyìí. Wàyádàrọ́kà wa àlìhátàkà, wọ́n pa ọ́ tì àtàwọn òòṣà rẹ̀, wọ́n pa ọ́ tì. Ìpè rẹ̀ pé ẹni àjíbọ ní ọ́, wọ́n fi ọ́ lẹ̀ mọ̀ ní wárí fún ọmọ o. Eléyìí ó mú kí ọkàn Fìràwọ̀, ó mú kọ́kàn rẹ̀ ó ru, torí pé tí a ń sọ ni pé ha nǹkan màmá lélẹ́yìí. Qala Fir'auna ní sanuqattilu abna'ahum, ntọ́wá ṣẹlẹ̀ báyìí ni pé a máa pa àwọn ọmọ ọkùnrin wọn, wa nastahyi nisa'ahum, a sì fa àwọn ọmọbìnrin wọn lẹ̀, wa inna fawqahum qahirun, dájúdájú àwa jẹ gàba lórí wọn, alágbára ajẹnípa ni á lórí wọn, wọ́n mọ̀ pé àwa lọ̀gá wọn, kò síbi tí wọ́n lọ. Àwọn olùmọ̀ wọ́n ṣàlàyé wípé ntí àwọn bá a fi Fìràwọ̀n, àwọn àjòyè rẹ̀, ntí à ń gbà nímọ̀ràn náà ní pé la tada Musa yasna'u huwa wa qawmuhu min al-fasadi ma qad aqrartuhum alayhi wa ala tarki alihatik. Fa ajabahum Fir'auna fima sa'aluhu. Nígbà wọn ti mú mọ̀ràn èyí wá, òun náà dá lóhùn pé bọ́bá rí bá wọn níta àṣekù ṣé a fi àdẹ́rùbà àwọn ọ̀gbà kí wọ́n rántí pé òun Fìràwọ́nà òun ti pàṣẹ irú ẹ̀ rí, ẹni ọba kéré nù wọn yóò ti bá ìtàn nílẹ̀, wípé òun ti pàṣẹ pé kí wọ́n máa dú àwọn ọmọ ọkùnrin, kí wọ́n fà àwọn obìnrin lẹ̀, wọ́n sì ṣe fọ́dún tó lọ gbọ́ọ́rọ́. Ní ìsìn àtúwá pé àwọn ọkùnrin wọn ẹ máa pa àwọn obìnrin ẹ̀fín alẹ̀. Eléyìí ní ìsí ẹlẹ́ẹ̀kejì títa lákọ̀ọ́kọ́ tọ́lọ̀ fún aróyìn rẹ̀ ṣáájú kí a tó bí ànábì Musa ni. Tẹ́lẹ̀kejì, ànábì Musa ìgbọ́ wá jíṣẹ́ ìní Fíráúnà tún wá dá irú jìyà àtàkọ́kọ́ ní padà. Ńgbòrí wípé kìí ṣe àwọn òpìdán nìkan ìní àgbà fún Musa báyìí nísìn, Musa náà ti lérò lẹ́yìn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti wá gba Musa gẹ́gẹ́ bí olórí àtàṣáájú àtẹni tí ó là wọn kúrò lóko ẹrú. Ìlú ti dá sí méjì, Fíráúnà níjọ tiẹ̀, ànábì Musa náà ti láwọn jọ.
Tó nípa báyìí, Fíráúnà wá fẹ́ lo agbára pé òun lọ́ba. Torí náà gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tẹ́ bá rí àwọn ọmọ wọn wẹ́rẹ́ lọ́kùnrin, ẹ máa bẹ́ orí wọn, ẹ máa pa á. Àṣẹ nínú ṣé Ànábì Musa Ọlọ́run pa láṣẹ pé ọjà bèlè pé kọ́lọ̀ ọjà gun. Àwọn Ísírẹ́lì kìí ṣe pé wọ́n kó nǹkan ogun jà, wọ́n kó lọ pé ẹ jẹ́ á fèsì wọn, ẹ jẹ́ káwa náà dojúkọ wọn kájọ máa jà. Eléyìí ọ̀rọ̀ Musa àtàwọn ìjọ rẹ̀ ọ̀rọ̀ àlọ́wọ́. Qala Musa li qawmihi.
قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يرثها من يشاء من عباده والعاقبة للمتقين.
Walamma sammama Fir'aunu ala ma dhakara. Ìgbà Fíráúnà tó dití sí ìtòwí minal musaati li bani Israila pé òun wọ́n sáfà burú kan àwọn ọmọ Ísírẹ́lì náà ni. Qala Musa li qawmihi, Ànábì Musa ó wá kọjú sáwọn àjọ rẹ̀, ó wá pàrọwà fún wa, ó fún wa ní sùúrù, ó ń tù wọn lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Qala Musa li qawmihi, Ànábì Musa sọ fáwọn àjọ rẹ̀, ó ní ista'inu billah, ẹ fi Ọlọ́run ọba wá ràn sí o, wasbiru, kẹ́lẹ̀ ṣe sùúrù. Ista'inu billah, ẹ fi Ọlọ́run ọba wá ràn sí lórí kèfèrí burúkú yìí. Ńgbọ̀ ó ti gbérù gbèsè tó gbé nì tó lóun wọ́n máa pa á ní, òun wọ́n máa pa wá lọ́mọ tọ́, àfikọ́ lọ́wọ́ là wá lọ́wọ́ rẹ̀. Wasbiru, kẹ́lẹ̀ ṣe sùúrù. Wa wa'adahum bil aqiba, Ànábì Musa wá sàdéhùn fún wa pé àtúbọ̀tán tó dáa yóò gbẹ̀yìn rẹ̀ o. Ẹ ṣe sùúrù, gbogbo tó bá fẹ́ dánwò ẹ jẹ́ ó dánwò, ṣùgbọ́n àtúbọ̀tán tó dáa ní ọkàn yìí tó bá fi kàn án. Wa anna ad-dara satasiru lahum fi qawlihi, pé sẹ́ẹ̀rẹ́ àwọn alé alágbèéká, àwọn alé rabàdẹ̀rabàdẹ̀ tí a kọ́ tí a ti ń sọlá ní táwọn kìtìyù àwọn èèyàn fíríọ́nà tí a ti ń sọlá, tí a ń gbádùn bí ìrànú ṣúgà, gbogbo tí wọ́n ń ṣe ní Ọlọ́run padà wá jogún lè fún yín. Ó ń fún aládéhùn báyìí pé àtúbọ̀tán rẹ̀ ó padà jẹ́ ti yín. Lónìí innal arda lillah yarisuha man yasha'u min ibadihi wal aqibatu lil muttaqin. Wípé ilẹ̀ tọ́lọ́run ọba ni, Ọlọ́run á lè máa jogún ẹ̀ fún ẹni tó bá fẹ́ inú àwọn ẹrúsìn rẹ̀. Àtúbọ̀tán tó dáa àwọn olùpayà Ọlọ́run ọba ni. Wáàsí tí Ànábì Musa tó ṣe fáwọn àjọ rẹ̀ rèé. Qalu
قالوا يا قالوا
uzina. Qala Musa náà uzina min qabl.
قالوا أوذينا من قبل أن تأتينا ومن بعد ما جئتنا. قال عسى ربكم أن يهلك عدوكم ويستخلفكم في الأرض فينظر كيف تعملون.
Qalu, àwọn náà wá dá Ànábì Musa lóhùn, wọ́n ní à ìrẹ Musa, uzina min qabli, ẹ̀ wọ́n ti fìnira kà á ṣáájú kó tó dé, ìyà ti di aré kọjá, gbogbo etí sẹ́ dún kò pé a ti jìyà, a ti mumi sí lọ́wọ́ Fíríọ́nà. Uzina min qabli, wọ́n sì palára tó nira fún wa ṣáájú rẹ̀ Musa kó tó wá, qabla an ta'tiyana, ṣáájú kó tó wá bá wa. Gbórí bẹ́ẹ̀ nù yàrá bá wa, a sì ń jẹ́ àmúmi sí lọ́wọ́ Fíríọ́nà àtàwọn èèyàn rẹ̀. Ayé qad jara alayna mithlu ma ra'ayta minal hawan, irú nítorí ní ìyẹpẹrẹ ìmáàmù ni gẹ́gẹ́ bí ọmọ Torí báyìí gbogbo ẹ ti ṣẹlẹ̀ sí wa min qabli ma jita ya Musa, ṣáájú kó tó dé. Wa min ba'di dhalik, lẹ́yìn dídé rẹ̀ yìí náà, ibi àyìn náà láti wà nínú rẹ̀. Eléyìí ṣe tuntun fún wa. Kọ́ọ̀lá Ànábì Musa wa tó dá wọn ló ń sàn pàrọwà fún wa. Ó ní asa rabbukum an yuhlika aduwwakum. À Ọlọ́run ọba yín, tẹ́ ẹ bá dúró déédéé, yóò pa àwọn ọ̀tá yín run, yóò pa àwọn fún yín tẹ́ ẹ máa wù wá báyìí. Wa yastakhlifakum fil ard, Ọlọ́run ó lè fi yín sí àrólé lórí ilẹ̀ wọn. Ẹ padà wá jogún, ẹ padà wá jèrè, ẹ jẹjà lórí wọn. Fayanzura kayfa ta'malun, kẹ́ ẹ wòye báwo ni nǹkan ó ti ṣẹlẹ̀. Ọlọ́run bó ti kẹ́ ẹ fojú rí bí ó ti ṣẹlẹ̀ ẹ rí. Ọlọ́run ní walaqad akhadhna ala Fir'aun.
ولقد أخذنا آل فرعون بالسنين ونقص من الثمرات لعلهم يذكرون.
Bí a ṣe wà, Ànábì Musa, Ọlọ́run ọ̀pá láṣẹ pé kó tí ì kú olù. Ànábì Musa bẹ́ẹ̀ pẹ̀lú Harun, àwọn ọmọ Ísírẹ́lì, àwọn náà wọ́n ń bẹ nílùú, ṣùgbọ́n ẹnu wọn ọ̀ràn rẹ̀ wọ́n lẹ lọ́nà pé àwọn kìtìyún wọ́n sì ń jẹ gàba lórí wọn, wọ́n ń lo agbára lórí wọn. Fẹ́rẹ́ọ́nà ń pàṣẹ wàá gbogbo tó bá wù ní í ṣe. Tonti bẹ́ẹ̀, Ọlọ́run ọba àlekè ọlá wa gbé àdánwò dé. Ọlọ́run bá dánwò bá wọn. Torí pé wáàsí tí Anábì Musa ṣe kò yé pàkíyèsí Fìrẹ́ọ́nà pé iṣẹ́ tọ́lọ́run ọba rán mi, mo máa jíṣẹ́ yìí fún ọ. Ó ní kó tú àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀ kí n kún ajáde kó lu yìí. Kò sì gbà, kò sì rọrùn fún Ànábì Musa pé òun kún akó lù torí wọn lágbára. So bí a ṣe ń gbé nù náà nù ní ti yẹpẹrẹ, ní ti àìkà wọn kú gẹ́gẹ́ bí èèyàn. Ọlọ́run ọba àlekè ọlá ní walaqad akhadhna ala fir'auna bis-sinin. Ọlọ́run ní dájúdájú a fi ìyàn àìgbá wọn ẹni Fíráúnà, Ọlọ́run la fi ìyàn gbá wọn mú. Sáàmà tá à ń pè ní ìyàn, sáàmà ìyàn náà bari tọ́ ọ̀dádá ojú ọ̀rọ̀ nǹkan oko kò jáde fún wa ó níyàn. Ọlọ́run bá ń kíyàn ọgbà mú bisini ìyàn onísìní wàyíyà sínú jọ ó ní àkókò tí ebi pa gbogbo òlu bisábàbí qillati zara, àwọn nǹkan èso wọn kéré ma níbà, gbogbo nǹkan ọ̀gbìn wọn ó kú, nǹkan ọ̀jáde dáadáa, oúnjẹ wọn wàhálà ṣẹlẹ̀, oúnjẹ ò sí lù mọ́. Wànáksì mina tamarat, àti ẹ̀dínkù nínú àwọn nǹkan èso yàtọ̀ sí ìrẹsì, ẹ̀wà, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àzọ̀rọ̀ àwọn nǹkan àbà, àwọn nǹkan ọ̀gbìn tí ń mú àwọn irúgbìn wẹ́rẹ́ tí wọ́n fi ń jẹ, tí wọ́n fi ń sóúnjẹ kò sí nílùú. Bẹ́ẹ̀ náà làwọn nǹkan eléso, àwọn gbogbo igi eléso wọn bọ́wé torí kójú ọ̀rọ̀ wọn ò so, wàhálà ṣẹlẹ̀ lù. Ọlọ́run la fi léyìí ṣàdánwò fún wa la'allahum yadhakkarun, bóyá wọ́n rántí Ọlọ́run ọba pé a Ọlọ́run bíbí tí í ṣe dé o, Ọlọ́run bíbí tí í ṣe dé o. Ṣùgbọ́n kàkà kí wọ́n rántí wípé Ọlọ́run ní yígbà padà, Ọlọ́run sì ń fi ìyà yìí rùn wọn nímú nítorí kí wọ́n ó lè tú àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀ pẹ̀lú ànábì Mùsá ni. Kàkà téèyàn ó fi yé wọn lọ síbẹ̀, ọ̀tọ̀ níbi làákàyè wọn lọ. Fa idha ja'atuhumul hasana.
فإذا جاءتهم الحسنة قالوا لنا
Dáadáa kan bá ti á bá wọn, ìyẹn àwọn ẹni fíríọ́nà, wọ́n tajà owó dé. Ọwọ́ nǹkan bí nǹkan sí wọ́n tó nínà síbẹ̀síbẹ̀ Ọlọ́run sẹ́rí àsìkí díẹ̀díẹ̀ sọ́wọ́ wọn. Tí nǹkan tó dáa bá ti á ṣẹlẹ̀, qalu lana hazihi, wọ́n fi àá ọkọ̀ gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, amòwó ṣe ṣé nítorí tí ọ̀wá sóúnjẹ lù ńlá wàá fi ní rí nǹkan kan míì ṣe má. Wọn ò darí ọ̀rọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Qalu lana hadhihi ay hadha lana bima nastahiquhu, pé eléyìí tí a ní Ọlọ́run mà pa lẹ́tọ̀ọ́ sí náà ló fi ṣe fún abẹ́. Wa in tusibuhum sayyi'a, táburú kan bá ti yá wá ṣẹlẹ̀ sí a, gẹ́gẹ́ bí eléyìí dóko rẹ̀ orí kókó ti jóná, eléyìí náà dóko rẹ̀ orí kókó jóná, yatayyaru bi Musa, ni wọ́n bá máa dábàá burú sí Musa, wà máa má Àbú àtàwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀, ipe ọkùnrin yìí gbé mùsíbà wọ̀lú o. Ẹnu gbọ́ bẹ̀rẹ̀ sí máa ṣe wá sí iná lójú ọ̀rọ̀ má. Ẹnu ìgbà tí ń pàkíyèsí wa pé a má ṣe báyìí má, ká má ṣe báyìí má, ó náà ní nǹkan oko ọ̀dà níta ń pè ní tíyára nù, ká máa dábàá burú látara ẹnìkan sẹ́nìkan. Ìdábàá burú àtíyára ká àbámọ́dá wípé sábàbí nǹkan báyìí ló mú nǹkan báyìí máa ṣe, tí kìí jẹ́ pé aṣẹ́rí gbogbo ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì jẹ́ àmọ̀ pé àtiyaratu shirk, àtiyaratu shirk, àtiyaratu shirk, ẹbọ ni kéèyàn máa ṣe tíyàrá kọ́ máa dábàá burú láti pé lágbájá ló dé nǹkan báyìí ó ṣe. Náà gẹ́gẹ́ bí irú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, tíyàrá ó ti pa á kú àti mú sí torí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí ní ìsìn orí ẹnìkan náà lọ́wọ́. Alaysa kadhalik? Ẹ láti ìgbà tó ti gbàjọba ó ní gbogbo ò ti lójútùú mọ́. A kíyèsára ara tíá wípé iṣẹ́ ọwọ́ wa burú wa ńlọlọ́run ọba ń bá wa fi fínra. Ọlọ́run sì pàkíyèsí wa ní Al-Qur'ani àṣẹ́rí la'allahum yarji'una, bọ́yá àṣẹ́rí ni àṣìṣẹ́rí àkó níbi aburú náà. Ma asaba min musibatin fabima kasabat aydikum. Gbogbo mùsíbà yóò wọlé kọ́ máa wá ṣẹlẹ̀, ẹ máa rántí wípé ntẹ́ ẹ fọwọ́ ara yín tì ṣáájú òní o. Wàyà fọ àǹkàtẹ́, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tẹ̀sí tó burú yìí lọ́lọ́pọ̀ bá ń ṣàmójúkú rẹ̀. Tí ì bá ṣe pé àánú Ọlọ́run ọba sí orílẹ̀-èdè yìí, sí ó yẹ kí wọ́n ti dá lókìtì ni nípa burú tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí báyìí. Ṣùgbọ́n à ń dábàá burú yìí sára àwọn míì. A lè pe àwọn tí òdodo ọ̀rọ̀ náà nù, alágbájá tí ń ṣèjọba náà ní kíní kan fi ń ṣe, àwọn àtàmẹ̀lù tí ń ṣe báyìí ni òtòṣì ọgbọ́ ọ̀sẹ́. Àwa fúnra ara wa a yẹ sí ọwọ́ ara wa wò láwọn nǹkan tá à ń ṣe tí ọ̀dà tọmọlọ́run ọba bínú sí wa. Ọlọ́run bínú sí a títí tí ó lé akú nínú ilé rẹ̀. Tí ì bá ṣe àánú Ọlọ́run ọba ńlá tó fi lè kójọ ọ̀nà mọ́sálásí. Níbo lè yàn bí mùsíbà bá ṣẹlẹ̀ fún mùsùlùmí àbí sí mùsùlùmí, níbo ló yẹ ọ́ ságbà lọ? Ìbílẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run bínú, ọfà ọmọ àìsàn dé, wọ́n ní ẹ kú lé Ọlọ́run, ẹ má wà mọ́sálásí má. Ní gbogbo òye èsì, níbo la wà? Oníkálukú ń bẹ nínú ilé rẹ̀, à ń sá kíjokíjo. Gbogbo ń tá a sì ṣe tí wàhálà yìí fi ṣẹlẹ̀ lórílẹ̀ ayé, àyípadà rìbá jíjẹ, àbòsí ṣíṣe, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, náà ẹbọ ṣíṣe, ọtí mímu, olè jíjà, ìpààyàn láìsí pẹ̀lú ẹ̀ṣẹ̀ kan tó ń tọ̀ ń ṣe. Kò sí àmánà láàrin ara wa má, kò sí ẹni tó ṣe é fọkàn tán. Bàbá ò fọkàn tán ọmọ rẹ̀, ọkọ ò fọkàn tán aya rẹ̀. Ó kéré ma níba lẹ́ni tẹ́jọ sọ̀rọ̀ àṣírí tí ò ní lọ sọ fẹ́lòmíì.
Gbogbo nǹkan wọn yóò sì yí padà láàrin wa. Àwa ní àǹfààtúnṣe ìlà mátà dìgbò láṣẹ lè dá àwọn èèyàn Fìràwọ̀ báwa náà ṣe ń dábàá burú sí ànábì Mùsá rè. Ọlọ́ni àlà ẹ fara yín balẹ̀, ẹ fara yín balẹ̀. Innama ta'iruhum indallah. Àwọn tí ń ṣẹlẹ̀ sí wọn látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Masaibuhum indallah. Àwọn tí ń ṣẹlẹ̀ sí wọn, Ọlọ́run ọba ló ń ṣe o, kìí ṣe Musa o. Walakinna aktharahum la ya'lamun. Ọ̀pọ̀ wọn ni wọn wàá mà bẹ́ẹ̀. Wa qalu.
وقالوا مهما تأتنا به من آية لتسحرنا بها فما نحن لك بمؤمنين.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala, Ọlọ́run fún wa rò. Wa qalu, wọn ni mahma ta'tina bihi min ayatin litasharana biha. Ọ̀rọ̀ ẹnu àwọn ọmọlẹ́yìn Fìrìhàn náà nù. Wọ́n ń sọ ọ́ sí àwọn ọmọ ẹ̀yìn ànábì Musa àtànábì Musa fúnra ẹ̀ wípé mahma ta'tina bihi min ayatin, gbogbo orú nǹkan àrísàmì yóò kó orí kó mú wá, gbogbo nǹkan àmì yóò tẹ mú wá, litasharana biha, pé kẹ́ ẹ fi lè bá fi jújú bọ̀ á lójú, kẹ́ ẹ kàn gbiná fún wa. Fama nahnu laka bimu'minin, a ní nígbàgbọ́ sí ọ rẹ Musa, a ní nígbàgbọ́ sí ọ. Ṣé ogun tí ń ṣẹlẹ̀, ojú ọ̀rọ̀ igbá òṣè àwọ̀ òṣè, gbogbo òjò tí ọ̀rọ̀ wọ́n ló ń gbidán rẹ̀ torókù ti gbidán gbidán ni ọ́, ìwọ ló jẹ́ nǹkan kó jáde dáadáa. Àmọ́ tó bá yẹ pé nítorí èyí ò ní gbogbo ètò ìgbé wà ní, àní torí ẹ̀ nígbàgbọ́ sí ọ. Hada ikhbaru min Allahi ta'ala, Ọlọ́run fún wa rò lábala yìí. An tamarrudi qawmi Fir'aun, ìwà ìsàyàkókò nàkí àwọn àjọ Fíríyáwọ́nà, wa utuwihim wa inadihim lil haqq, àti ìyarí má òdodo lọ́wọ́, ìgbẹ́rùgbọ́nrí, wa israrihim ala al-batil, àti ìrìnlẹ̀ ìṣe pẹ̀tẹ́pẹ̀rẹ̀ lórí ìbàjẹ́. Nínú gbólóhùn wọn tí a ń sọ pé mahma ta'tina bihi min aya, ìyówó orí omu wa, litasharana biha, pé kó lè bá a fi pidán fún wa, pé ká lè bá a gbà ọ́ gbọ́ tó fama nahnu laka bimu'minin, àní gbà fún ọ, àní nígbàgbọ́ sí ẹ. Fala naqbaluha minka wala nu'minu bika wala bima jita bihi, àní gbà tó mú wá, àní nígbàgbọ́ sí ẹ, bẹ́ẹ̀ sì ni tó mú wá ní àní tẹ̀lé. Ìgbà tí agídí ọkàn wọn wá dé àyè yìí, kí lọ́lọ́run wí? Fa arsalna alayhim tufan.
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات، والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين.
Ìgbà wọn tí ẹ wá gungi wọn rí kọjá ewé, Ọlọ́run ní fa arsalna alayhim tufan, Ọlọ́run láàárín ìkún omi sí wọn. Ìkún omi oní flood. Ìlú òjò rọ̀, òjò ọ̀dá mọ́, omi wá bẹ̀rẹ̀ sí ya wọlé, wàhálà omi yalé wá ṣẹlẹ̀, omi ń gbé dúkìá wọn, gbogbo oko wọn lomi gbé lọ. Ntọ́lọ̀ kọ́kọ́ fi dán wọn tẹ́ dán wọn wò nù. Àlàyé ń bẹ wájú gbogbo ìgbà tí wàhálà yìí ń ṣẹlẹ̀, torí nínú àyà yìí Ọlọ́run kó gbogbo àwọn tẹ́ ṣàdánwò fún wa, Ọlọ́run ó kó papọ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Béyìí bá ṣẹlẹ̀, wọ́n wà sáré lọ bá Musa ìpètọ́ ìrẹ́ Musa, bá wa bẹ lọ́hùn o, Ọlọ́run ọba rẹ nì tọ́ ọ máa pè, òjò lọ́kọ̀ tí ọ̀dá máa yé o, omi ní yalé yé o, tọ́ ọ bá ti lè sọ bọ́lọ̀ ń pé kọ́dá kìíní ìdúró tọ̀ á sọ àwọn ọmọ Ísírẹ́lì ìbílẹ̀ fún ọ, ẹ máa lọ. Ànábì Musa ọba bẹ lọ́hùn, òjò bá dáwọ́, kò sí ìkún omi mọ́. Ọyẹ ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹ máa palẹ̀ mọ́. Bí Fíríọ́nà àtàwọn èèyàn rẹ̀ ń bọ́ ẹ lọ, ẹni abábídá akọ́jáde lu yìí, àdánwò mi tún gbẹ̀yìn èèyàn tàkọ́kọ́ kọjá òní tòfàn wàjàrà àti esu, esu sàmìsú ọ̀parí náà ẹ sẹ́ẹ̀mẹ́sú ọ̀dà ẹ̀hẹ́n grasshopper ọ̀farajọ́, àmọ́ òun gangan o kìí ṣe grasshopper, kí lẹ́ ń pè yún? Locust. Sẹ́yìn pé òun tún tóbi ju grasshopper lọ? Òun lè sú eléyìí ní máa jẹ oko pàrà, kìí wá sí pàrà àwọn kéékèèké tẹ̀ máa lé kiri. Àwọn eléyìí tí a bá wọ oko, wọ́n jẹ oko kanlẹ̀ ní gbogbo ewé oko ni wọ́n jẹ tí gbogbo tí wọ́n dẹ̀ mọ́. Òun lè sú. Ọlọ́run ní adẹ iṣu sí wọn, wọ́n wá kúnnú ìlú, àtàrin ìlú ni àti inú oko ni o, gbogbo ibikíbi eṣú ni, wọn ò rí mú mímá. Wàhálà ṣẹlẹ̀ láàrin ìlú, àwàdà ní àpè ńgbè eṣú jẹ gbogbo oko tán, eṣú bá tún bọ́ sáàrin ìlú ní bá ń jiyàn lásọ. Ìrẹ Musa, wàhálà dé o, bá ní bẹ lọ́n sórí tìrìn yìí kò ní dàbí tèyí tó kọjá, àní sípa àdéhùn sọ fọlọ́ nǹkan káàkiri yìí lẹ̀ wọn náà lọ́ máa tó máa bá a sọ. Ọlọ́run ọba rẹ̀ ń sọ fún un, òun ló gbé àwọn èso ìwà jí ó kó wọn kú òǹlù, á fi àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀ fún ọ. Ànábì Musa alayhi salatu wa salam ọbẹ̀ lọ́hùn, àwọn èso kú òǹlù, wọ́n tún múra wọn lọ, àwọn èèyàn Fíríọ́nà wọn ò jẹ́ wọn lọ. Ọlọ́run tún gbàdánwò ẹlẹ́ẹ̀kẹta dé, wal-qummal.